Lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ọmọ bá di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ́. Ẹ má miss ẹ̀.
Nígbà tó di ọjọ́ kìíní tí ọ̀yẹ́ là, gbogbo wa ń pariwo pé a kú àmójúbà oṣù tuntun. Ó ń ṣe bí ẹni pé kò ní tán, ó ń ṣe bí ẹni pé kò ní lọ, àṣé 20 ọdún ó ń bọ̀ wá kọ̀la. Àdífá fún bá a ṣe wà lọ́jọ́ 31 oṣù kẹwàá ní bóṣù náà ṣe kásẹ̀ wọlé. Bá a tún ṣe wá nàgà láti mú ọjọ́ kìíní. Ẹ má gbàgbé pé díẹ̀díẹ̀ báyìí là ń súnmọ́lé o. Ẹ jẹ́ agbélé ayé ká ṣe rere, ká gbélé ayé ká ṣòótọ́, nítorí lákòókò tá a wà yìí alágbára ń ṣubú, ohun ìjà ń ṣègbé. Ẹ̀yin náà ẹ lo àkókò yín àti sáà tẹ níyìí, ẹ dì í mú kẹ́ ẹ lò dáadáa. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ìròyìn ojú tó ní ìkànnì Àlìyámóyé TV rédíò, ohùn aráàlú, níbi tí a ti ń ṣe àgbéyẹ̀wò àwọn ìròyìn èyí tí wọ́n ti hàn dé lójú àwọn ìwé ìròyìn wa. Lápá bí la ṣe ń ṣe àtúpalẹ̀ àwọn ìròyìn tẹ́ ẹ ti láǹfààní tàbí èyí tẹ́ ẹ tí mọ̀ pé ó ti hàn dé lójú àwọn ìwé ìròyìn káàkiri ilẹ̀ wa. Gẹ́gẹ́ bí àṣẹ àti ìṣẹ̀dálẹ̀, kókó àwọn ìròyìn yìí la kọ́kọ́ máa mú síta kó tó di pé a bẹ̀rẹ̀ sí máa mú àwọn ìròyìn yẹn wá ní bá ṣe kó wá fún yín láàárọ̀ yìí. Kókó àkọ́kọ́ nínú ìwé ìròyìn àkọ́kọ́ tá a kọ́kọ́ fẹ́ ṣí láàárọ̀ yìí, èyí tí mo ṣí ojú òpó ìwé ìròyìn Daily Post ni mo balẹ̀ sí. Ìjọba àpapọ̀ wọ́n buwọ́ lu owó èyí tó tó tírílíọ̀nù lọ́nà méjìlé ní ẹ̀sún méjìdínlógún náírà gẹ́gẹ́ bí àbá ètò ìṣúná, àfikún àbá ètò ìṣúná ọdún 2023. Ojú òpó ìwé ìròyìn Daily Trust. Lójú òpó ìwé ìròyìn Tribune, ọdún 10 rèé tí ó ti di ti aládàáni, ìyẹn ẹ̀ka ètò agbára. Síbẹ̀ àti ìdẹ́bi à ń lọ, ta ló sọ bẹ́ẹ̀? Ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn Tribune. Gbàjàbíàmílà tẹ rí yẹn kì í ṣe oníkàtìkàtì, kì í ṣe oní ìwà jẹbánu, kò lọ́wọ́ nínú ìwà jẹbánu sàn láàárín ajé ni mò ń ní pẹ́kọ̀rọ̀ lọ́rọ̀ Gbàjàbíàmílà. Bákan náà ló tó lẹ̀ lá láti fọlọ́run ṣẹ̀rí láti wágbó dẹ́kun tí ìwà jẹbánu. Ta ló ń fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀ bí kò bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú. Ojú òpó ìwé ìròyìn Punch ńlẹ́ ò ti gbọ́. Gbogbo àwọn ọmọlé ẹ̀kọ́ tí wọn ò sí nílé ìwé, gbogbo ìṣòro pé ọmọ ń lọ léèwé kò délé ìwé, ọmọ ò rí léèwé lọ látàrí pé kò sówó, gbogbo ẹ̀ ló máa lọ sópin ìgbàgbé. Ẹ lọ fọkàn balẹ̀, Tinubu máa ṣe gbogbo ẹ̀. Ta ló ń sọ bẹ́ẹ̀? Ojú òpó ìwé ìròyìn Daily Post lẹ́ ò ti gbọ́. Ní ìpínlẹ̀ Rivers, ṣé ẹkú ti mọ̀ wípé ṣàkíṣàkí ti dádìí ládífá fún bí wọ́n ṣe dáná sun ilé ìgbìmọ̀ aṣòfin níbi tí ìgbẹ́jọ́ ti fẹ́ wáyé wá gbọ́ ní ìpínlẹ̀ Rivers lórí wàhálà tó ń ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers. Àwọn kan wọ́n mà ti sòpàpápọ̀, wọ́n ti gbé ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe fẹ́ yọ Fubara, ìyẹn gómìnà ìpínlẹ̀ ọ̀hún. Àwọn wo ni ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn Punch. Ìpinnu Wike òun ni láti yọ Fubara kúrò nípò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Rivers, kó wáá fi ẹni tó jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún sípò gẹ́gẹ́ bí gómìnà. Ta ló sọ bẹ́ẹ̀? Ọ̀mọ̀ràn tó mọyún ògbín nínú karahun ló dífá fún bó ṣe lahùn jáde wípé ẹ wò ó, àtinúmọ̀ràn òun làwa báyìí ló ṣe lọ lójú òpó ìwé ìròyìn Daily Trust. Àtíkù ti dábàá kan lórí wípé ẹ jẹ́ kí gbogbo àwọn aláṣẹ kan máa lo àkókò báyìí lórí ipò gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè. Àkókò wo ni ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn The Counter. Ìpínlẹ̀ Ògùn ni mo wà báyìí. Gómìnà ìpínlẹ̀ Ògùn ṣe gudugudu méje àti yàyà mẹ́fà lánàá Níbi ìfilọ́lẹ̀ ètò kan alágbára èyí tí wọ́n ṣe wípé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lórí ìgbòkègbodò ọkọ̀, owó ọkọ̀ tí wọ́n jù ẹ, ó ti ṣe gbá, ó ti ṣàwo, ẹ lọ sí mẹ̀dọ̀, àlàáfíà dé, ìtura dé, ìrọ̀rùn dé o. Dàpọ̀ Abíọ́dún ti mú ìrọ̀rùn dé. Wọ́n ti kó àwọn nǹkan kan wọlé èyí tó máa mú kí ìgbòkègbodò kó rọrùn fún wa lórílẹ̀‐èdè yìí, pàápàá ní ìpínlẹ̀ Ògùn. Àwọn nǹkan wo? Ó di ojú òpó ìwé ìròyìn The Encounter. Boko Haram tẹ́ ẹ rí yẹn, ó máa pa orílẹ̀‐èdè Nàìjíríà run ni. Ta ló sọ bẹ́ẹ̀? Lójú òpó ìwé ìròyìn Daily Trust ni wọ́n ti sọ. Àwọn kókó ìròyìn yẹn àti díẹ̀ lẹ́ máa láǹfààní láti tún láǹfààní láti gbọ́ nínú ìròyìn ojú ǹtó láàárọ̀ yìí. Ó yá pápápá, àfọwọ́fọnná kan kò tún gbọdọ̀ dúró wíjọmọ. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ tèmi. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ o, ẹ kú kalẹ̀. Ẹ ṣeun ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ káàbọ̀ padà. Apala kejì ìyẹn apá kejì ìròyìn rèé, níbi tí a ti fẹ́ máa sọ àwọn ìròyìn yẹn pìkìpìkì kalẹ̀ bí àpò ìyèrè fún yín. Níbẹ̀ ti ṣe gbọ́ àwọn kókó èyí tó sodo sínú àwọn ìròyìn tí ẹ máa láǹfààní láti gbọ́ báyìí. Ìròyìn àkọ́kọ́ ọ̀hún tí mo náwó gan gẹ́gẹ́ bí a ti mú kókó ẹ̀ wá ṣáájú tẹ́lẹ̀, òun náà ló dá lórí ti àbá ètò ìṣúná ọdún 2023. Ìgbìmọ̀ aláṣẹ gbogbogbò wọ́n ti buwọ́ lu owó tùlùtùlù oní tírílíọ̀nù 2.18 náírà gẹ́gẹ́ bí àfikún àbá ètò ìṣúná ọdún 2023. Ojú òpó ìwé ìròyìn Daily Trust. Àwọn ìgbìmọ̀ aláṣẹ gbogbogbò ti buwọ́ lu owó ọ̀hún, ìyẹn owó èyí tó tó tírílíọ̀nù 2.18 náírà gẹ́gẹ́ bí ipa kejì fún ti ètò àbá ètò ìṣúná ọdún 2023. Àtíkù Bàgúdù tó jẹ́ alákòóso fún ètò ìlànà owó àbá ìlànà bí a ṣe máa náwó lórílẹ̀‐èdè yìí, ìyẹn àbá ètò ìṣúná àti ààtò tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ọrọ̀ ajé, ló kéde èyí lọ́jọ́ Ajé nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé àwọn ìgbìmọ̀ aláṣẹ gbogbogbò lẹ́yìn tí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó léwájú ìpàdé ọ̀hún nílé aláṣẹ tó wà nílùú Àbújá. Ó ní wọ́n ti ṣe àgbékalẹ̀ bí ètò àbá ètò ìṣúná náà bí ó ṣe máa lọ lẹ́yìn tí wọ́n fi ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa fún ìbuwọ́lù láti lè lo owó náà fún àwọn nǹkan èyí tó ní ṣe pẹ̀lú owó èyí tí wọ́n yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí owó ètò ààbò lápapọ̀ àti fún iléeṣẹ́ elétò ààbò lápapọ̀ léyìí tó tó bílíọ̀nù 605 náírà, ₦605 billion. Bákan náà, alákòóso ọ̀hún náà sọ wípé wọ́n ya bílíọ̀nù 210, ìyẹn ₦210 billion sílẹ̀ gẹ́gẹ́ bí owó ìpèsè fáwọn nǹkan tó ní ṣe pẹ̀lú sísan owó oṣù àwọn òṣìṣẹ́ àti owó àjẹmọ́nú, lẹ́yìn tí àwọn nǹkan tí wọ́n fẹnu kò lé lórí lákòókò tí wọ́n jọ ń dúnadúrà pẹ̀lú ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, yẹn NLC, àti ti igun kejì rẹ̀ TUC. Wọ́n ní wọ́n ti ya ₦210 billion sọ́tọ̀ fún fífi àwọn nǹkan ọ̀hún sí ipò gẹ́gẹ́ bí wọ́n ṣe làálẹ̀ láàrin oṣù 6. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ìjọba àpapọ̀ ni wọ́n ti fẹnu kò wípé owó òṣìṣẹ́ tó kéré jùlọ ni yóò di ₦35,000, ìyẹn 35,000 náírà gẹ́gẹ́ bí owó oṣù, tó sì jẹ́ pé ó ń lọ fún gbogbo àwọn òṣìṣẹ́ tí iye wọn tó mílíọ̀nù kan ó lé ẹ̀sún márùn-ún, 1.5 million workers lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọn yóò máa gba ó kéré pin ₦35,000 gẹ́gẹ́ bí owó oṣù wọn, ìyẹn 35,000 náírà. Bàgúdù sọ wípé ṣe rí owó ètò tó bílíọ̀nù lọ́nà 400 ni wọ́n ti buwọ́ lò gẹ́gẹ́ bí owó àwọn ìfiránṣẹ́, ìyẹn cash transfer payment, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ẹ wò ó kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí, ẹ náwó gan ojú òpó ìwé ìròyìn Daily Trust, níbi tí ìjọba àpapọ̀, ìyẹn àwọn ìgbìmọ̀ aláṣẹ gbogbogbò, ó buwọ́ lu owó ètò tó tírílíọ̀nù 2.18 náírà gẹ́gẹ́ bí ipa kejì àbá ètò ìṣúná ọdún 2023. Lẹ́yìn ọdún 10 tí ẹ̀ka ọ̀rọ̀ agbára tó ti di ti aládàáni, síbẹ̀ àríwọ̀rọ̀kọ̀ fi ṣàdá, kò sí kókó bẹ́ẹ̀ kò sí gẹ̀gẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀?
Àgbà ló tó rò ó lọ, Tinubu ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Tribune. Aláṣẹ Bọ́lá Tinubu lọ́jọ́ Ajé sọ wípé lẹ́yìn ọdún 10 tí ẹ̀ka ọ̀rọ̀ agbára tó ti di ti aládàáni, síbẹ̀ ohun tí wọ́n fojú sùn fún kò tí ì wá sí ìmúṣẹ. Ó ní bó ṣe jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n lé ní mílíọ̀nù lọ́nà 90, 90 million Nigerians, ni wọ́n sì ń ní ìpèníjà lẹ́ka rírí iná ìjọba lò, ìyẹn bí iná ọ̀hún bó ṣe ń ṣe ségesège. Ó sọ èyí nígbà tó ń sọ̀rọ̀. Ó sọ di mímọ̀ pé ṣe é rí iléeṣẹ́ èyí tó ń rí sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà àti wípé àwọn tí wọ́n jẹ́ alágbàtà tí wọ́n lọ́wọ́ tó fi mú àwọn alẹ́nulọ́rọ̀ ni wọ́n gbọ́dọ̀ jọ jókòó níbi tí wọ́n ṣe jọ jókòó ìpàdé àpérò tí wọ́n pé bíríkù tó lé lórí lánàá lórí ọ̀rọ̀ ọ̀hún nínú ìpàdé wọn tó wáyé nílùú Àbújá. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ẹ̀ka ọ̀hún òun náà ló jẹ́ wípé wọ́n àwọn tí wọ́n jẹ́ aládàáni náà láti ọdún 2013 tí wọ́n ti ń gba agbára láti máa ṣàkóso ẹ̀ka ọ̀rọ̀ agbára ló jẹ́ pé síbẹ̀ kò sí àyípadà kankan. Wọ́n ní gbogbo àwọn nǹkan yìí ló jẹ́ pé wọn ò rí àbójútó èyí tó péye. Wọ́n ní kódà àwọn ẹ̀ka agbára ọ̀hún wọn ò dókòwò kankan. Wọ́n ní gbogbo nǹkan tí wọ́n ní àwọn máa ṣe, gbogbo ẹ̀ pátá bí ẹni sọ pé a ṣì ń mẹ́yẹ bọ̀ lápò ní títí wá di àkókò yìí, kò tí ì sí nǹkan kan tó fẹnu re wọn. Wọ́n ní ẹ̀kọ́ ò tí ì fojú mímu wọn. Ó ní lẹ́yìn ọdún 10 yìí táwọn ti fi àǹfààní gbà á, wọ́n ní ẹ jẹ́ ká wo iná mọ̀nàmọ́ná, ìyẹn òpó èyí tó gbé iná mọ̀nàmọ́ná ró tó ń so iná mọ̀nàmọ́ná wa papọ̀ tá a fi ń rí iná lò. Ó ní àwọn ìdá 15 orílẹ̀-èdè yìí nìkan ni wọ́n ń jẹ àǹfààní ọ̀hún nínú ìdá 100 tó wà lórílẹ̀-èdè yìí. Wọ́n ní bákan náà ló jẹ́ pé gbogbo àwọn tí wọ́n jẹ́ iléeṣẹ́ ńláńlá pàápàá ni wọ́n lọ ra àwọn ẹ̀rọ amúnáwá alágbára olówó ńláńlá láti lè máa rí i pé iná wà fún iṣẹ́ àwọn. Wọ́n ní gbogbo àwọn tó jẹ́ pé fúnra wọn pátá ni wọ́n ń dá gbé bùkátà ara wọn lórí ọ̀rọ̀ náà ló pọ̀ jù lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní iná ọ̀hún ó ń dákúrekú ni. Tá a bá wá ní ká wo ibi tó dé gan, ìdá 40 péré òun náà ni àwọn ìdákúrekú ọ̀hún tí wọ́n tiẹ̀ ṣì ń rìn lọ bó ṣe ń dákúrekú. Ó wá níṣẹ́ rí àwọn ìdá 15, àwọn òyìn ò tiẹ̀ rí ọwọ́ iná rárá lápá ọ̀dọ̀ ẹ wo ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ òtòṣì èèyàn ló ń kà á tọ́. Lẹ́yìn ọdún 10 tí ẹ̀ka ètò agbára ti di ti aládàáni, síbẹ̀ àròmí lẹ́nu ẹja. Tinubu ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Tribune. Tinubu ó mà ti sọ̀rọ̀ nípa Gbàjàbíàmílà. Ẹni kí ló sọ? Oníṣẹ́ rí Gbàjà tẹ́ rí yìí kò lọ́wọ́ níbi àbòsí, kódà nínú ìwà àjẹbánu gan ẹ̀ lè rọ́wọ́ Gbàjàbíàmílà ń bẹ̀. Bákan náà, ṣe rí Gbàjàbíàmílà, ó mà tọ́lẹ̀ láfọlọ́run ṣẹ̀rí wípé òun yóò kojú ìwà àjẹbánu mà ní ojú òpó ìwé ìròyìn Punch ní aláṣẹ ni wọ́n fi àwọn ọ̀rọ̀ yìí sí. Aláṣẹ Bọ́lá Tinubu tó jẹ́ aláṣẹ orílẹ̀-èdè lọ́jọ́ Ajé sọ wípé ṣé ẹ rí èmi ń tèmi, mo faramọ́, kódà mo fọwọ́ sọ̀yà, mo dẹ̀ ní ìgboyà tó gbópọn lórí Gbàjàbíàmílà. Ó ní ṣé ẹ rí ọmọlúàbí, tá a bá ń wá ọmọlúàbí gangan, ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ààrẹ, ìyẹn olórí àwọn òṣìṣẹ́ aláṣẹ Fẹ́mi Gbàjàbíàmílà, òun gangan la bá máa pè ní ọmọlúàbí. Ó fi kún wípé níṣe ni àwọn jọ fọwọ́sowọ́pọ̀ bí ìgbà ẹ̀kẹ́ ṣe ń fọwọ́ sílé láti wá gbòdẹ́kun ti ìwà jẹbánu. Tinubu òun náà ló sọ èyí lẹ́yìn kó tó di wípé ètò àti ìpàdé àwọn ìgbìmọ̀ ìṣàkóso, ìyẹn ìgbìmọ̀ aláṣẹ gbogbogbò, ó bẹ̀rẹ̀ nínú ìpàdé wọn tó wáyé nílùú Àbújá lánàá. Ó ní ṣe rí àwọn ọ̀rọ̀ tóun ń sọ yìí, òun náà ló jẹ́ pé ohun tóun lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Wọn wá ní ọ̀rọ̀ tí aláṣẹ sọ yìí òun náà ló wáyé lẹ́yìn wákàtí 48 èyí tí ìròyìn kan jáde wípé Gbàjàbíàmílà tẹ́ rí yẹn, òun ni wọ́n fi ẹ̀sùn kan wípé ṣe rí àwọn ibi ipò, àwọn ipò kọ̀ọ̀kan tó jẹ́ ti ìjọba tó kọ́gun sí aláṣẹ Bọ́lá Tinubu, èyí tó jẹ́ pé àwọn ìgbìmọ̀ tó ń bá aláṣẹ Bọ́lá Tinubu ṣiṣẹ́ pọ̀ lẹ́yìn tá a ti rí bí ipò alákòóso, bí ipò olùgbanilámọ̀ràn sí aláṣẹ, àwọn olùdarí ẹ̀ka tó ṣàjẹ́ wípé ipò tó súnmọ́ aláṣẹ gbọ̀ngbọ̀ngbọ̀n ni. Wọ́n ní ẹ wò Gbàjàbíàmílà, níṣe ló kàn ń tà wọ́n, kódà kò wá tà wọ́n lásán, ẹni tó bá ti máa yòó ta jù ló ń gbé kalẹ̀ fún. Ìyẹn ni wípé bẹ́ẹ̀ bá ti gbé owó wá, ẹni tí owó ẹ̀ bá pọ̀ jù Ló ń ta àwọn ipò yìí fún. Ìròyìn ọ̀hún ni wọ́n fi kan Gbàjàbíàmílà látàrí ìròyìn yìí. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé wípé Gbàjàbíàmílà wà láwọn kan lára àwọn èèyàn tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa aláṣẹ Bọ́lá Tinubu, wọ́n má lè fẹ̀mí wọn lélẹ̀ fún aláṣẹ. Wọ́n jẹ́ ẹni tó súnmọ́ aláṣẹ Bọ́lá Tinubu bí iṣan ọrùn ní, kódà wọ́n jẹ́ olóòótọ́ alátìlẹyìn sí Bọ́lá Tinubu. Wọ́n wá ní Gbàjàbíàmílà tẹ́ ń sọ yìí o, kò sí bẹ́ẹ̀ ṣe lè pọ́nrán léwé tó o fún aláṣẹ, síbẹ̀ orí funfun nẹ́nẹ́ ni. Látàrí ọ̀rọ̀ yìí láláṣẹ fi wá sọ wípé ṣé ẹ rí Gbàjà tẹ̀yìn ń sọ yẹn, ọmọlúàbí tí kò lọ́wọ́ nídìí ìwà ìjẹbánu ni. Mo sì lè fọwọ́ sọ̀yà lé lórí nítorí a ó tọ́lẹ̀ láfọlọ́run ṣẹ̀rí wípé àjọ máa wá gbòó dẹ́kun tí ìwà ìjẹbánu. Ẹ wo ọ̀rọ̀ yìí fẹjú kẹ̀kẹ́, ẹ náwó gan ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí. Tinubu yóò gbógun ti àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọn ò sí nílé ẹ̀kọ́, á fòpin sí ìṣòro wípé àwọn ọmọ ò lágbára láti lọ ilé ẹ̀kọ́. Alákòóso kan ló sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Daily Post. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Tahir Mamman, ti sọ di mímọ̀ pé aláṣẹ Bọ́lá Tinubu ti ṣe àwọn ètò láti fòpin sí ọ̀rọ̀ àwọn ìṣòro tó ń kojú àwọn ọmọ kéékèèké àti àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọmọ kéékèèké tí wọn ò sí nílé ìwé lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí ìdí kan tàbí míì. Mamman ṣípayé èyí níbi tí ó ti ń ṣe àbẹ̀wò káàkiri àwọn ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan, léyìí tá a ti rí àwọn ilé ẹ̀kọ́ èyí tí wọ́n tún ṣe, èyí tí ọ̀kan lára wọn torúkọ rẹ̀ ń jẹ́ Christ the King School tó wà ní òpópónà Wellington Bassey ní ìpínlẹ̀ Akwa Ibom, léyìí tí ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ ọ̀hún Umo Eno tó ṣe àgbékalẹ̀ rẹ̀. Alákòóso náà sọ dímọ̀ pé ṣe é rí iṣẹ́ àkànṣe èyí tó jẹ́ pé wọ́n ṣe yìí kò lè wáyè bí ò bá ṣe wípé wọ́n fọwọ́sowọ́pọ̀. Ìfọwọ́sowọ́pọ̀ ọ̀hún náà ó sì gbọ́dọ̀ wáyé láàrin ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀ tó fi mọ́ ìjọba àpapọ̀. Ó gbóríyìn fún gómìnà Eno fún bí ó ṣe mú ọ̀rọ̀ ìdàgbàsókè ohun amáyédẹrùn ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ bó ṣe mú un lọ́kùnkúndùn. Bákan náà ló sọ wípé eléyìí gan ló lọ níbàámu pẹ̀lú ìran èyí tí aláṣẹ Bọ́lá Tinubu ní o láti mú àyípadà dé bá gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n láǹfààní láti máa lọlé ẹ̀kọ́. Alákòóso náà nígbà tó ń sọ̀rọ̀ nílùú Uyo, nígbà tó ń sọ̀rọ̀ nígbà tó kúrò níbi ìfilọ́lẹ̀ ọ̀hún, sọ wípé bákan náà ló jẹ́ pé àwọn bá àwọn ọmọ ilé ẹ̀kọ́ ga fásitì tó jẹ́ ti ìpínlẹ̀ Èkó tí wọ́n kẹ́kọ̀ọ́ jáde lọ́dún 1984, àwọn bá wọn yọ̀ léyìí tó jẹ́ pé wọ́n ṣe àkórajọpọ̀ ojútúnrarí níyẹn èyí tí wọ́n máa ń ṣe. Ó sọ̀rọ̀ náà níbi tó ti ń wà níbi tí wọ́n ti lọ ṣiṣẹ́ àkànṣe ọ̀hún ní ìlú Uyo. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Tinubu ṣe é rí o ti ṣetán láti gbógun ti gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́, kó fòpin sí gbogbo bí àwọn ọmọ ògo wẹrẹ ò ṣe láǹfààní láti lọ léèwé. Alákòóso kan ló sọ bẹ́ẹ̀. Mo kọjá lọ sí ìpínlẹ̀ Rivers lórí gbogbo wàhálà èyí tó ń wáyé ní ìpínlẹ̀ Rivers. Àwọn alátìlẹyìn Wike wọ́n ti gbé ìgbésẹ̀ o lórí yíyọ Fubara kúrò nípò. Lójú òpó ìwé ìròyìn Punch, wọ́n ní ìgbésẹ̀ èyí tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers tí wọ́n tó 24 gbé lórí yíyọ ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ ọ̀hún kúrò nípò, ìyẹn Siminalayi Fubara, látàrí àwọn ìwà èyí tó wáyé lọ́jọ́ Ajé ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní gómìnà ọ̀hún tí wọ́n jẹ́ àwọn alátìlẹyìn Wike ni wọ́n yàbò ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n sì ń béèrè àwọn nǹkan kan léyìí tí wọ́n fi ẹ̀hónú hàn lórí àwọn ìdìtẹ̀ náà. Ìyẹn alátìlẹyìn tó jẹ́ ti Fubara ni wọ́n lọ gbéná tako àwọn tí wọ́n ń pè fún ìyọnípò rẹ̀. Èyí ló wáyé lẹ́yìn tí wọ́n ju àdó olóró tí wọ́n fi dáná sun ilé ìgbìmọ̀ asòfin ọ̀hún léyìí tó wà ní òpópónà Moscow ní ìpínlẹ̀ nílùú Port Harcourt, léyìí tí wọ́n fura sí pé ó ṣeé ṣe kó wá láti ọwọ́ àwọn alákatakítí kan, ìyẹn àwọn tí ọkàn wọn ò fi bẹ́ẹ̀ mọ́. Ìyẹn lọ́jọ́ Ajé. Wọ́n ní apá kan nílé ìgbìmọ̀ asòfin ọ̀hún ló bàjẹ́ kọjá kà sí nǹkan nígbà tí àwọn dúkìá kọ̀ọ̀kan náà tí wọ́n sì jóná mọ́ ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n ní ìbúgbàmù ọ̀hún tó wáyé nílé ìgbìmọ̀ asòfin ọ̀hún, òun náà ló jẹ́ pé ó dẹ́kun bí àwọn asòfin náà bí wọ́n ṣe máa jókòó láti gùnlé ìpinnu wọn lórí yíyọ Fubara kúrò nípò. Wọ́n ní kò ṣeé ṣe kí afọ́jú kó mọ sàárè àjèjì Nínú ilé bí ò bá ní tọwọ́ onílé nú, bẹ́ẹ̀ kò ṣeé ṣe fún àlejò láti mọ ìdìyẹ funfun nínú ìṣasùn. Ló dífá fún bí wọ́n ṣe lọ dáná sun Ilé Ìgbìmọ̀ Aṣòfin ọ̀hún, lẹ́yìn tí wọ́n sọ wípé ó ní ọwọ́ àwọn kan nínú níbi tó ti yẹ kán jókòó lórí bí ètò ìyọnípò Fubara yóò ṣe bẹ̀rẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ panápaná tí wọ́n tètè wá pa iná ọ̀hún, bí bẹ́ẹ̀ kọ́ gbogbo Ilé Ìgbìmọ̀ Aṣòfin ọ̀hún ni kò bá jóná. Àwọn aṣòfin náà èyí tí wọ́n gbàgbọ́ wípé wọ́n jẹ́ olóòótọ́ àti alátìlẹyìn sí gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, ìyẹn gómìnà tó ti wá di alákòóso fọ́rọ̀ ìlú ilẹ̀ wa, olú ilẹ̀ wa Àbújá, ìyẹn Nyesom Wike, òun náà ni wọ́n sọ wípé wọ́n buwọ́ lù ú wípé kí wọ́n yọ Fubara kúrò nípò, ìyẹn lẹ́yìn àwọn ìwé pélébé tí wọ́n ti fún ṣáájú lọ́jọ́ Ajé. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o. Gẹ́gẹ́ bó ṣe kọ sínú ìwé ìròyìn Punch, wọ́n ní lórí wàhálà ọ̀hún tó ń wáyé nílé ìgbìmọ̀ aṣòfin, àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn fún Wike ni wọ́n gbé ìgbésẹ̀ o láti yọ Fubara, ṣùgbọ́n àwọn náà wọ́n fìjà pẹ́ ta. Ojú òpó ìwé ìròyìn Punch òun ni ìròyìn kólórí dorí ẹ̀ mọ́ ọ̀hún tó wà. Ó dá lórí ọ̀rọ̀ Wike kò ṣe Wike òun náà rèé nínú ìwé ìròyìn Daily Trust. Wike pinnu láti yọ Fubara kúrò nípò ni, ó sì ń pinnu o, nítorí ẹ̀ ní mà ti wáyé olùnà náà ló mà ti lọ ẹ̀ láti fi ẹni tó jẹ́ agbẹnusọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ náà sípò gẹ́gẹ́ bí gómìnà. Àgbà ló sọ bẹ́ẹ̀, Edwin Clark ló sọ èyí jáde. Àgbàlú tó tún jẹ́ adarí ẹ̀yà àwọn èèyàn láti agbègbè Niger Delta, ìyẹn PANDEF, ìyẹn olóyè Edwin Clark sọ wípé ṣe rí alákòóso fọ́rọ̀ olú ilẹ̀ wa Àbújá, ìyẹn Nyesom Wike, tó tún fi jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, òun náà ló wà ní ìdí gbogbo nǹkan tó ń wáyé ní ìpínlẹ̀ Rivers o. Wọ́n ní tá a bá ń sọ̀rọ̀ nípa ìrùmí àtonílù, wọ́n ní ṣe rí Nyesom Wike yìí gangan ní onílù tó sá sábẹ́ ìràwé tó ń lù fún ìrùmí tẹ́ ẹ rí tó ń jó lórí omi. Wọ́n ní tẹ́ ẹ bá ní iná ń jó, ẹni lọ kérú ẹ̀ wá ní, nítorí ohun àgbà bá rí lórí ìjókòó, bọ́mọdé bó bá gun skyscraper gan kò lè rí. Edwin Clark sọ wípé Nyesom Wike ó fẹ́ yọ Fubara kúrò nípò ni o, kó sì fi ẹni tó jẹ́ agbẹnusọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ náà sípò gẹ́gẹ́ bí gómìnà. Ó ní ṣe rí Wike, ìpinnu rẹ̀ ní láti lọ wọ agbára kó yọ Fubara kúrò nípò kó wá. Ó ní ṣáájú ló jẹ́ wípé ipò tó wù ú láti fi Fubara sí òun náà ní wípé kókò lọ jókòó. Ẹ má gbàgbé wípé Fubara yìí òun ni igbákejì gómìnà ọ̀hún nígbà tó wà nípò. Wọn ní Fubara òun náà ló jẹ́ pé ó kọ̀wé fipò ẹ̀ sílẹ̀ ní lẹ́yìn tó ti jẹ́ wípé wọ́n gbìyànjú, wọ́n sì ṣe àṣeyọrí láti yọ nípò. Wọ́n ní ṣùgbọ́n níṣe ni Wike ló ń dọ́gbọ́n láti rí i pé bó ṣe di gómìnà ọ̀hún, ó tún wá yọ kúrò nípò, ó wá fẹ́ni tó jẹ́ olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ó fi síbẹ̀ gẹ́gẹ́ bí gómìnà. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní àgbà òun wá sọ pé aláṣẹ Bọ́lá Tinubu òun ni òun ké sí o, kó tètè ya kó ìjánu Wike àti àwọn iléeṣẹ́ elétò ààbò èyí tí Wike ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́ ní ìpínlẹ̀ Rivers. Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Rivers ni wọ́n ti yọ Fubara tó jẹ́ àwọn tí wọ́n jẹ́ olóòótọ́ àti alátìlẹyìn fún Fubara, wọ́n ti yọ kúrò, àtẹni tó jẹ́ adarí àwọn ọmọ ilé ìgbìmọ̀ tó kéré jùlọ, ìyẹn DC Ehie, wọ́n ti yọ kúrò nípò nítorí wọ́n wò ó wípé àfi káwọn kọ́kọ́ ṣẹ́gun eléyìí ná kó tó di pé àwọn tẹ̀síwájú. Wọ́n ní tàwa ni ẹni tí wọn ò fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀. Wọ́n ní gbogbo ìgbìyànjú òun náà ni wípé àwọn dá àwọn èèyàn láàmú, wọ́n gbẹ̀mí lẹ́nu wọn, kì í ṣe bíi ti kú o, ṣùgbọ́n wọ́n dà wọ́n ríboríbo láti lè rí wípé ètò láti yọ Fubara kúrò nípò ó rọrùn léyìí tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé, kó tó di pé bí àyà ṣe gbọ́n bẹ́ẹ̀ ni Ògúngbè gbọ́, àyà ń tiro, Ògúngbè náà ń tiro, ló mú kí wọ́n lọ dáná sun Ilé Ìgbìmọ̀ Aṣòfin ọ̀hún. Clark nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ajé sọ pé aláṣẹ Bọ́lá Tinubu ó gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ nílóge ọgbọ̀n láti dẹ́kun gbogbo àwọn ìwà èyí tó fẹ́ máa fẹjú kẹ̀kẹ́ ní ìpínlẹ̀ Rivers. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, bí aláṣẹ ò bá dá sí ọ̀rọ̀ ọ̀hún, á tàn kálẹ̀ bínú ọyẹ́, á sì ba ìṣàkóso aláṣẹ jẹ́ lórílẹ̀‐èdè yìí. Wọ́n níyẹn nìkan kọ́ o, wọ́n ní kódà á ba ètò ìjọba àwa ara wa jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀.
Clark sọ pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti wà nínú ìjọba àwarawa, ìyẹn ìjọba alágbádá. Bákan náà, a gbọ́dọ̀ tẹ̀lé òfin tó wà nínú ìjọba alágbádá, ìyẹn ìjọba àwarawa. A gbọ́dọ̀ tẹ̀lé òfin èyí tó ní ṣe pẹ̀lú àwọn èèyàn pàápàá, ká sì mú ọ̀rọ̀ àwọn èèyàn ní ìpínlẹ̀ Rivers ní òkúnkúndùn láwọn tí wọ́n ti jìyà lẹ́ka òṣèlú. Wọ́n ní tí rògbòdìyàn òṣèlú yìí bá tún wá bẹ̀rẹ̀, orí àwọn èèyàn yìí náà ló máa dálé. Àgbà ti sọ̀rọ̀, wọ́n ní ẹnu àgbà lọ̀rọ̀ gbó sí, obì nìkan kọ́ ló ń gbó sẹ́nu àgbà. Olóyè Edwin Clark sọ̀rọ̀, oníṣẹ́ rí Wike tẹ́ ẹ rí yẹn, ó ń pinnu láti yọ Fubara kúrò nípò ní kó wáá fi ẹni tó jẹ́ olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Rivers kò fi sí ipò gẹ́gẹ́ bí gómìnà. Ẹ jẹ́ ń sáré mẹ́lẹ̀ yìí kó tó di pé a kàn sí ẹ̀ka ojú ẹ̀ka ìpolówó wa. Wọ́n ní lójú òpó ìwé ìròyìn Punch, òun mà ní ẹni tó jẹ́ igbákejì aláṣẹ tẹ́lẹ̀ rèé lórílẹ̀‐èdè Nàìjíríà àti adíje dupò gẹ́gẹ́ bí aláṣẹ nínú ètò ìdìbò tó wáyé kọjá lọ, ìyẹn Àtíkù Abubakar, ó mà ti dábàá. Wọ́n ní àbá náà la máa ń dà o, nígbà tá a bá bójú wo àbá ló ń di àṣẹ. Lójú òpó ìwé ìròyìn The Encounter, ẹni tó jẹ́ aláṣẹ igbákejì aláṣẹ tẹ́lẹ̀ rí náà, ìyẹn Àtíkù Abubakar tẹgbẹ́ òṣèlú PDP, ó mà ti dábàá wípé ẹ jẹ́ káwọn aláṣẹ orílẹ̀-èdè yìí kọ́ máa lo sáà kìíní, ìyẹn ẹ̀ẹ̀kan péré, kí wọ́n sì máa lo ọdún 6 yàtọ̀ sí ọdún mẹ́rin mẹ́rin èyí tí wọ́n ń lò, tí wọ́n ń lò àkọ́kọ́ tí wọ́n sì ń lò ẹ̀kejì. Wọ́n ní eléyìí ò tọ́. Àtíkù òun náà ló sọ eléyìí lọ́jọ́ Ajé pẹ̀lú oríṣiríṣi àbá èyí tó gbé kalẹ̀ léyìí tó sọ pé òun ṣe lójúnà àti túbọ̀ mú kí ètò ìjọba àwarawa àti ètò ìdìbò lórílẹ̀‐èdè yìí kó túbọ̀ nípọn sí i. Ó ní ṣe rí ọ̀rọ̀ ọ̀hún náà ló jẹ́ pé àwọn ẹkùn ibìkan, àwọn apá ibìkan, kíní ọ̀hún ó fẹsẹ̀ tiro ni kò tóra wọn. Oníṣẹ́ rí, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ń ṣe ìgbélárugẹ ìṣọ̀kan lórílẹ̀‐èdè yìí. Ó ní èmi ò bá wò ó lójú ìwòye tèmi, òun náà ni wípé kó lè kálé kó kákó, kálàáfíà lè wà, kí gbogbo ẹ̀ lè máa lọ sí rìnrìn sẹ̀rẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí àwọn aláṣẹ kan máa lo ẹ̀ẹ̀kan péré lórí àpèrè gẹ́gẹ́ bí aláṣẹ, kí wọ́n sì máa lo ọdún 6 gbáko kó lè dé gbogbo àwọn orígun mẹ́rẹ̀ẹ̀rin, orígun mẹ́fẹ̀ẹ̀fà tó jẹ́ ti ẹkùn ètò òṣèlú lórílẹ̀‐èdè yìí, yẹn six geopolitical zone. Ó ní eléyìí yóò dẹ́kun gbogbo àwọn à ń sòpàpàpọ̀ pẹ̀lẹ́ nìkan, ẹni méjì, àwọn igun kan, igun mẹ́ta láwọn igun ọ̀hún láti máa dìtẹ̀ mọ́ ẹnìkan. Wọ́n ní ẹ jẹ́ kí a wò ó dáadáa o, eléyìí yóò ṣe àǹfààní fórílẹ̀-èdè. Ṣùgbọ́n àbá òun ni Àtíkù dá o. Àtíkù dábàá wípé kí aláṣẹ kan máa lo ẹ̀kan lórí àpèrè gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè yìí, ìyẹn ọdún 6 gbáko. Ojú òpó ìwé ìròyìn The Counter òun lélẹ́yìí wà. Ó dáa, lójú òpó ìwé ìròyìn tá a bá padà dé lélẹ́yìí wájú alọ́sókè lọ́run, tá a bá padà dé, ìròyìn ọ̀hún á máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ọ̀dà, ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Lápá bí ìròyìn ọ̀hún tẹ̀síwájú, ẹjẹ́ amẹ́lẹ̀ yìí kó tó di pé a kúrò lórí ìròyìn láàárọ̀ yìí. Àkókò wa ti lọ lọ́pọ̀lọpọ̀. Lójú òpó ìwé ìròyìn Punch, àwọn tí wọ́n jẹ́ awakọ̀, wọ́n ti fi ẹ̀sùn kan àwọn ọlọ́pàá wípé wọ́n ń lo àwọn ọmọ gọ̀fẹ́ láti máa fi lọ́ wọn gba owó lọ́wọ́ wọn. Lójú òpó ìwé ìròyìn Punch, àwọn awakọ̀ ti fẹ̀sùn kan díẹ̀ lára àwọn òṣìṣẹ́ ọlọ́pàá wípé wọ́n ń sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ gọ̀fẹ́ àtàwọn jàǹdùkú láti máa fi lọ́ wọn lọ́wọ́ gbàgbówó lọ́wọ́ àwọn awakọ̀ ní agbègbè Berger àti Ọ̀ṣọ́dì ní ìpínlẹ̀ Èkó. Èyí ni ó wáyé lákòókò tí wọ́n ṣàbẹ̀wò lọ sí Ọ̀ṣọ́dì àti Berger, ìyẹn akọ ìròyìn ìwé ìròyìn Punch. Nígbà tí wọ́n débẹ̀ lọ́jọ́ Ajé ni wọ́n ní wọ́n rí púpọ̀ lára àwọn tí wọ́n jẹ́ ọmọ gọ̀fẹ́ náà tí wọ́n ń béèrè owó lọ́wọ́ àwọn awakọ̀, ìyẹn owó èyí tó tó 300 náírà, ₦300, wípé kí wọ́n mú wá. Bí wọ́n sì ṣe ń gbà á ni wọ́n lọ ń kó fún àwọn ọlọ́pàá ọ̀hún. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí àwọn ikọ̀ oníròyìn Punch tí wọ́n ṣe lọ́tọ̀ọ̀tọ̀ sọ wípé àwọn awakọ̀ náà wọ́n fi ẹ̀sùn kan àwọn ọlọ́pàá wípé àwọn ni wọ́n ti àwọn ọmọ gọ̀fẹ́ náà síwájú láti wá máa gba owó lọ́wọ́ àwọn awakọ̀, tí wọ́n sì lọ ń kó owó ọ̀hún fún wọn. Wọ́n sì ní bí wọ́n ṣe máa ń ṣe òun náà rèé lójoojúmọ́. Ọ̀kan lára àwọn awakọ̀ ọ̀hún torúkọ rẹ̀ ń jẹ́ Tolúlọpẹ́ sọ di mímọ̀ pé owó tí àwọn agbèrò yìí tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn awakọ̀, ó jẹ́ ohun tó jẹ́ pé ó pọ̀ lọ́pọ̀lọpọ̀, tó sì jẹ́ pé àwọn ọlọ́pàá tó wà láwọn ibùdókọ̀ kọ̀ọ̀kan ni wọ́n ń gba owó náà. Wọ́n ní bí wọ́n bá sì rí owó náà gbà, wọ́n á gbé ọkọ̀ lọ́wọ́ ọlọ́kọ̀ ni. Wọ́n ti wá ké gbàǹjarè sí ìjọba láti bá wọn dá sí ọ̀rọ̀ náà kí wọ́n sì gbà wọ́n lọ́wọ́ irú ìwà báyìí. Àwọn awakọ̀, wọ́n ti fẹ̀sùn kan àwọn ọlọ́pàá wípé wọ́n ń lo àwọn jàǹdùkú, àwọn ọmọ gọ̀fẹ́ láti máa fi gba owó lọ́wọ́ àwọn awakọ̀. Ojú òpó ìwé ìròyìn Punch òun ni ìròyìn eléyìí wà. Ó dá ẹjẹ́ àṣẹ bẹ́ẹ̀ ká sọ wípé adarí wálé láàárọ̀ yìí kì í dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Lórúkọ gbà wá tá a ti jọ ṣe ìròyìn láàárọ̀ yìí tí ẹ ti ní àǹfààní láti gbọ́ wa. Tó bá di ọ̀sán ní kẹ́ ẹ jẹ́ ká pàdé fún ètò èyí tó ń jẹ́ ẹgbẹ́ ìyẹ̀wò, níbi tí a ti máa ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tó ń lọ láwùjọ wa. Títí di ìgbà náà tá a máa ní àǹfààní láti tún ríra wa, ojú wa ò ní kọ àtúnrí. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ tèmi. Orílẹ̀-èdè Nàìjíríà ó máa dáa, ṣùgbọ́n ẹ jẹ́ ká kó ipa tiwa. Ó dàbọ̀.